Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó wá mú ìrònú ìbànújẹ́ ó mẹ́tẹ̀lé gbogbo yẹn lórí wòlíì dat olórí burúkú ọdún yẹn sábọ́ọ̀dù èyí ní sí wò Bukola Jesse. Nǹkan bẹ́ẹ̀ o, á gbé mi lékè mú tọmọ yòókù wé tọmọ ọmọ ẹlòmíì wà àwa wí tán Awóyẹmí mo ti rí ṣé ti rí iná ẹyọ kan mo tàn gẹ́gẹ́ apá lórí tó mi lè gbèjú ká ti ṣe rí ṣé ti rí ṣé ti rí Wisibet ṣé ti rí? Ok, jẹ́ ká lọ sí beach. Ṣé ti rí gbogbo ìyá mọ́sọ́lẹ̀ màá ọmọ mi lọ gbogbo wọn jáde. Ṣé ti rí? Kí ni ìwòrí bàbá ẹ̀ tí ó mọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ Yorùbá bọ̀ wọ́n pòwe. Ok, mo fẹ́ fi hàn yín náìfù ni o, ká máa pè pé kí ni ló gbé ìlú òyìnbó ló gbé o. Ẹ rí náìfù ìyẹn yí kámẹ́rà. Ṣé ti rí knife welding Wisbech, àwọn county kan ní Manchester UK. Ṣé ti rí wo knife sórí bọ́ọ̀ jẹ́ wọn mọ́. Irú rẹ̀ ń jẹun ọmọ o, àyè à irú rẹ̀ ń jẹun ọmọ. Ọmọ yẹn gan tiẹ̀ ṣàìsàn ní yóò bọ̀ lọ́n parí ó lè pẹ̀lú knife welding. If you are truly, ẹ gbàgbé pé ẹ gbà tìyàwó, ẹ gbà tìyàwó, we need to stand up. Apart from that, this girl, she's a bad omen on our Sabbath. She scammed people three times. Pastor Gebu, you scammed him lands and millions of naira, which I will bring the video. It's on YouTube. You disappeared. When they asked you to come and account, and the guy is still homeless. You believe you have fans, you don't have any fans. You are just a subject of ridicule. You are an instrument for an evil heart. Just like Lizzie. Ẹ lè ṣe show mi. Wọn ò bí ẹni Bukola Gisi, ò lè ṣe show mi ju búlẹ̀ tó ń ṣe lọ. If because I want to deal, mo fẹ́ fara yẹn, n tẹ́jẹ́ sábọ́ọ̀dù ọlọ́jọ́ ti ṣiṣẹ́ lọ́la bẹ́ẹ̀ mi rí. Mo lè ti bọ́ ẹ rí. Mo fẹ́ kó o mọ̀ pé ẹ sábọ́ọ̀dù ọ̀rọ̀. I give people a long rope. Ìyàbọ̀ is not your problem. Ìyàbọ̀ kọ́ ló ba ayé gbé mi lékè jẹ́. Ìyàbọ̀ kọ́ ló ní kó má lọ́kọ. Ìyàbọ̀ kọ́ ló ní kó má ralé. Ìyàbọ̀ pé kó má lè lọ Nàìjíríà. Máa wo tí mo fi lè lọ Nàìjíríà. Ọmọdé mi fi lọ Nàìjíríà. Odidi gọ́ọ̀mẹ̀ntì lè mi bá dà Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì individual. Individual ọba nìkan ló lè kó Nàìjíríà. Bí n bá dẹ̀ dé Nàìjíríà ní sìkò sí tí gọ́ọ̀mẹ̀ntì ó ṣe. Báwo ni wọ́n invite mi lọ? Ṣó mi. Wọn ò bí ẹrí Bukola Gisi ò lè ṣe ṣó mi ju búlẹ̀ tó ń ṣe lọ. If because I want to deal, mo fẹ́ fara hàn ẹ́ n tẹ́jẹ́ sábọ́ọ̀dù ọlọ́jọ́ ti ṣiṣẹ́ lọ́la bẹ́ẹ̀ mi rí. Mo dẹ̀ ti bọ́ ẹ rí. Mo fẹ́ kó o mọ̀ pé ẹ sábọ́ọ̀dù ọ̀rọ̀. I give people a long rope. Ìyàbọ̀ is not your problem. Ìyàbọ̀ kọ́ ló ba ayé gbé mi lékè jẹ́. Ìyàbọ̀ kọ́ ló ní kó má lọ́kọ. Ìyàbọ̀ kọ́ ló ní kó má ralé. Ìyàbọ̀ pé kó má lè lọ Nàìjíríà. Máa wo tí wò fi lè lọ Nàìjíríà. Ọmọdé mi fi lọ Nàìjíríà. Odidi gọ́ọ̀mẹ̀ntì lèmi ń bá jà Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì individual. Individual ọba nìkan ló lè kó Nàìjíríà. Bí n bá dẹ̀ dé Nàìjíríà ní sìkò sí tí gọ́ọ̀mẹ̀ntì ó ṣe. Báwo ni wọ́n invite mi lọ Nàìjíríà pé wọ́n á ṣiṣẹ́ fún? Kí ni àǹfààní ẹ̀ lórí social media? We will call him. Èyí haters can call him. Kò tọ́ sí ẹnu ẹ̀ láti sọ pé Ìyábọ̀ sọ pé kéèyàn jẹ́ single parent. Nígbà tó jẹ́ single parent, ọmọ ẹyọkan tó bí pòfo, àbúrò ẹ̀ pòfo, ọmọ ọwọ́ ẹ̀. Olórí burúkú. Àjẹmẹ́jẹ kò ju kíṣìn lọ. Look at my kitchen, ká dúpẹ́ lọ́wọ́ owó Mohbad. Wọ́n ní báwo lẹ ṣe ná $26,000 tẹ́ gbà lórí God of fund. Kò sí ẹnìkan tó lè, ó dàbí ìgbà tó kọ àti àwọn bá ní joint account ni ẹnìkan tó má divorce, àwọn méjèèjì wọn ní pé kan wá. Bukola Jesse ara ẹ̀ ló fi lọ Turkey. Ayé ẹ̀ máa bàjẹ́. Wọ́n ní pé ẹni tó ń ju òkò sí glass house, ó ń ju òkúta sí glass house, ìdí ẹ̀dẹ́ dọ̀tí. So let me postpone your punishment from tomorrow.
Kí lórúkọ bọ̀bọ̀ yẹn? Ó sì sọ lẹ́ni tó ní òun fẹ́, ó rò pé ó lọ́kọ. You are suffering and smiling. Sórí bí ká má ṣe dé bá Bukky Jesse lẹ́ni, ó ṣe máa dé bẹ́ẹ̀ ni. Ẹ má dá lóhùn o, ẹ má fọkọ yín lé o. Ṣó o gbọ́kọ ìyàwó mẹ́ta ni? Ṣé Fọlá lọ́kọ láti ìgbà yẹn? Ṣé first wife lọ́kọ láti ìgbà yẹn? This second wife, sórí pé Ìyàbọ̀ sọ pé kí single parent kọ́ tẹpá mọ́ṣẹ́ wọn. Ó sọ lé ọlá dáwòrò Lizzy Anjorin olè dùn mọ́ta. Kì í ṣe oníyàwó kan ló sọ di single parent. Ṣe pé ìyàwó kan tẹ̀ ṣe lè maneuver? Ẹ̀rí ọkàn mẹ́ta living with him, you snatched Latif. Sometimes mo ti ń retract ara mi from social media. Ọ̀rọ̀ tí ntọ́lọ́mbà Olúwa ṣe mí lóore, but tí báwọn speakers bá ń jáde, please, I don't want to hear you pé ẹ kì í wò wọ́n. That is, ẹ jẹ́ kí n sọ fún bíyàn ṣe máa ń di speaker. You pick points. You are not watching them because you love them. No, you pick points. Bí wọ́n ti parọ́, you come and debunk it. That's how to make chats. Ló jẹ́ pé tí n bá ṣe chat, wọ́n máa gé. Bí mo ṣe ń ṣe, wọ́n ti ń ṣe lórí TikTok, wọ́n ti ń play ẹ̀, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Àwọn tó ń play ẹ̀ kiri ń play ẹ̀ kiri. You pick points to debunk. But ẹ bá ti ń ṣe chat, olórí burúkú.